Ìpàdé di kóòtù, ìpàdé di kóòtù. Bẹ́yìn lẹ nílùú ni, báwa la nílùú ni. Ìpàdé di kóòtù, ìpàdé di kóòtù. Sultan of Sokoto ti fohùn ránṣẹ́ sáwọn bàbá wa. Ìpàdé di kóòtù. Bẹ́yìn lẹ ní ilẹ̀ Yorùbá ni, báwa la ní ilẹ̀ Yorùbá ni. Ìpàdé di kóòtù. Ó ti pa àwọn ọba wa lẹ́jọ́. Ìpàdé di kóòtù. Wọ́n ti pa àwọn ìjòyè lẹ́jọ́ o. Ìpàdé di kóòtù. Ó ti pe gbogbo ọmọ Yorùbá lẹ́jọ́. Ìpàdé di kóòtù. Àtàgbàgbà ilẹ̀ Yorùbá, àtọmọdé ilẹ̀ Yorùbá o. Ìpàdé di kóòtù. Bẹ́yìn lẹ ní ilẹ̀ Yorùbá ni, bí Nàìjíríà ló ní ilẹ̀ Yorùbá ni. Ìpàdé di kóòtù, ìpàdé di kóòtù. Àwọn ọmọ Yorùbá ti yarí tán o. Ìpàdé di kóòtù. Wọ́n ní Sharia law ò lè ṣiṣẹ́. Ìpàdé di kóòtù. Emir Sultan of Sokoto ti fohùn ránṣẹ́ o. Ìpàdé di kóòtù. Wọ́n ní kinní ń lérí, kinní ń lérí. Ìpàdé dorí bẹ́ẹ̀dì. Kí lẹ fẹ́ kí n sọ? No, mo ń béèrè lọ́wọ́ yín láàárọ̀ kùtùkùtù. Èmi ò mọ tó ń lérí o, èmi ti gbàgbé. Mi ì mọ nǹkan tó ń lérí. Ẹ̀yin ẹ bá rántí tó ń lérí kan ṣáà ní kinní kan ń lérí, kinní kan ń lérí. Ìpàdé dorí bẹ́ẹ̀dì. Ẹ bá mọ ohun tó ń lérí, ẹ lè bá mi kọ sí comment section. Ó ṣàárọ̀ kùtùkùtù kí ẹ má ganu sórí péjì mi. No more ganuologist lórí péjì yìí o. No more ganuganu. Ntẹ bá rí sí, ẹ lè máa kọ sí comment section ni. Ọmọ Yorùbá, sẹ́yìn ti ṣe tán? Because kíní yóò fẹ́ yé mi mọ́. Nígbà tí gbogbo wa, Sultan of Sokoto ń sìn, wọ́n everybody bẹ̀rẹ̀ sí ní bọ́ta gbás gbós gbós gbás. Ah, ó lágbára o. Even comment section wọ́n ti fún mi ní kíní báyìí, comment tó wà ń bẹ̀ ó lé ní 1,000. Everybody bẹ̀rẹ̀ sí ní yarí ni. Kí ló dé? Kí ló dé? Torí ẹ̀ ní Sultan of Sokoto ṣe ń rí yín bí ẹni pé ọmọ Yorùbá, bí ẹni pé ẹ ti ń ṣe àbòsí bákan bákan. Nígbà tẹ́yìn mọ̀ wípé Sultan of Sokoto òun ló lórí àwọn mùsùlùmí, all the 36 states tó wà Nàìjíríà, tó wọ́n máa gbàwẹ̀, a máa dúró ni. Ẹ Sultan of Sokoto ò tí ì pè láti Sokoto. Ó ló máa tọjọ́ tó máa gbàwẹ̀, níjọ́ tó máa túnu, níjọ́ tó máa ṣọdún. Ẹni tó bá lọ jẹ, ìwọ ti ṣínú tí Sultan of Sokoto ò tí ì sọ̀rọ̀, ó ti dáràn kàbára kàbára. Wọ́n fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀. Wọ́n ti sàǹdóró fún wa. Now wọ́n wá ní Sharia law nílẹ̀ Yorùbá. Èkìtì náà ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Yẹ́n bẹ́ẹ̀ Èkìtì mi ìdẹ́mọ́yẹ máa ń kí yín ó kún o. Ẹ̀yà ẹ chop kiss. Now you are talking. Tíyàn bá ní wèrè àti ilé àtìta lèèyàn máa ṣe wèrè sí. We are all here to defend our land, not just Èkìtì, Ọ̀yọ́, we are one. We are, kí ni mo pè? We are one people. The list of the place tí mo bẹ́ẹ̀ wọ́n lè gbé Sharia law ní lọ ní Èkìtì, níbi tẹ́ ti ní àwọn bàbá tó yẹ pé wọ́n lè competition lórí lójú oorun. Ẹ chop kiss. Everybody ti dìde. Bàbá Èkìtì, mo ní mo fẹ́ pè yín, mo ti gbàgbé, mo ti gbàgbé, mi ò ráyè ni mo fẹ́ pè yín. Now Sultan of Sokoto náà ti yarí. Wọ́n ní àbòsílẹ̀ ń ṣe nílẹ̀ Yorùbá. Wọ́n ti wá ké sí lọ́balọ́ba, níjòyè níjòyè, làwọn gómìnà. Wọ́n ní tẹ́ ẹ̀ bá gba Sharia law láyè, á ṣe wípé ẹ ń ṣe bí ìkórira, bí àgàbàǹgebè, bí ẹni pé ẹ fẹ́ káwọn mùsùlùmí kí wọ́n ṣe ẹ̀sìn tí wọ́n ní. Ṣé lóòótọ́ ni? Ọmọ Yorùbá, kí ló tẹ́ gbọ́dọ̀ wá yarí báyìí? Ó mà tẹ̀ wá sú mi. Ṣé kì í ṣe pé kinní kan dìde ńlẹ̀ Yorùbá? Pé mò ń sọ pé ó dàbí ẹni pé kinní kan ti dìde ńlẹ̀ Yorùbá. Kò tí clear sí mi. Ṣó clear sẹ́yìn? Alpha ìclear ó dà pé ojú ọjọ́ yẹn ó fẹ́ wà foggy bákan bákan. Ṣó clear lọ́dọ̀ tiyín? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Wáyé tó di Sultan of Sokoto sọ̀rọ̀ tí ẹ̀yin ọmọ Yorùbá ń gbó lẹ́nu? The number one citizen of Nigeria mà ló ń sọ̀rọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, Ọlọ́run má jẹ́ rí ìbínú yín. Àṣẹ́rìn Yorùbá ló dáa, ẹ̀yọ́nú yín ló dáa. Tí Yorùbá máa lo ẹ̀yọ́nú láyé, kọ́kọ́ lo ẹ̀yọ́nú Yorùbá. Tí Yorùbá bá ń yọ́nú sí ẹ, wàá rò bóyá ìwọ ni píyẹ Ọlọ́run ni, wàá rò bóyá ìwọ ló mú kọ́kọ́rọ́ ilé Ọlọ́run dání ni. Yorùbá a máa ń ṣe àlọ́ síwájú ogun ni. Yorùbá ò fẹ́ jà, a máa tẹ̀lé ẹ gọ̀ṣú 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 gọ̀ṣú. Àwọn èèyàn ní Yorùbá ti gọ̀ jù, Yorùbá lójo, ọ̀lẹ ní Yorùbá.
Ṣùgbọ́n tí Yorùbá bá kẹ̀yìn sí ẹ, Yorùbá, mi ò ní ríjà yín. Ṣé mo pé Yorùbá wuyì lórúkọ mi? Ọlọ́run ní jẹ́ ríjà yín lẹ̀ Yorùbá. Ẹ ká kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu ìmáàmù náà. Ká gbọ́ no Ẹ̀wí Adó. Ẹ kẹ́ bàbá Ẹ̀wí Adó kọ́kọ́ sọ̀rọ̀. Bàbá wa Ẹ̀wí Adó nì, àwọn náà kọ́kọ́ sọ̀rọ̀. Wọ́n ní the Ewi of Ado Ekiti, Ọba Adéyẹmọ Adéjùgbé, on Saturday ordered the dissolution of the Sharia panel set up at the Central Mosque, Ado Ekiti, in the interest of peaceful coexistence and the law and order in the community. Bàbá wa Adéyẹmọ, kábíyèsí o, Adéjùgbé, Ẹ̀wí Adó ti ìlú Èkìtì. Mi mọ èdè tí mo fẹ́ lò. Wọ́n ní kó mú Sharia law, ẹ̀kọ́ ṣàwẹ́lẹ́wẹ́lẹ́ pé ẹ̀kọ́ ṣì kúrò lórí kínní mosque wo lẹ́tí lọ. Wọ́n ní ẹ̀kọ́ ṣì dànù. Wọ́n ní kò sí ní tó jọ ní lẹ́kìtì, pé peaceful region ni wá, peaceful èèyàn dẹ̀ ni wá, ẹ má wàá dá ogun sílẹ̀. Mo ti ẹ̀ gbọ́ pé àwọn àlìmùsùnsùn, àlìkùnkùnkùn, àlìsàǹgángá, àwọn tí wọ́n sọ̀rọ̀ Sharia law náà ti jápa. Great job, bàbá. Ẹ bá mi pàtẹ́wọ́ fún kábíyèsí Ẹ̀wí Adó Èkìtì. Ká bá mi forí balẹ̀ pé kábíyèsí o, kábíyèsí forí adé. Ẹ ṣeun bàbá, great job, good job. Bàbá Ẹ̀wí Adó, bàtà ẹ sọ̀rọ̀ yẹn ń sìn, kí ló ṣẹlẹ̀? Kí ni tó ṣẹlẹ̀? Nothing. Kò sí ní tó máa ṣẹlẹ̀. Yorùbá ayé àtijọ́ ni pé ẹnu Yorùbá ò kò, Yorùbá ti sìn, ẹnu wa kò, orí wa kò, apá wa kò, ẹsẹ̀ wa kódà, imú wa gan kò. Lọ́wọ́ yìí, kò sí tó máa ṣẹ̀yìn bàbá wa. Á ní kẹ́ ìdìde, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ẹ̀yin sìn, ẹ ti win ní díẹ̀ nínú àti àwọn ọmọ Yorùbá o. Bó tiẹ̀ jẹ́ wípé ẹ tí win gbogbo yín, ẹ tí win ní wa tán, ẹ win ní wa díẹ̀ díẹ̀ díẹ̀. Ohun tí ẹ bá gba Yorùbá nation, àwọn á ṣe a ní bàbá kan o, bàbá ara tó mọ yìí ọmọ àwọn bàbá wa o, bàbá ara wọn ò fi wá ṣeré, àwọn bàbá wa tó mọ yìí ọ. A máa wá kì yín mẹ́sàn-án mẹ́wàá, a máa wá kì yín, a máa kì yín. Àmọ́ ń bọ̀ Sultan of Sokoto, máa pìlì eyín ẹ̀ka kọ́kọ́ rẹ́rìn náà. Bàbá mi Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹ bọ́ra òwú, wọ́n ti shock mi o. Àwọn ni mo rí tó ń jó ní church ń jọ̀wọ́ tán láwọn ti di born again. Ah. Hey. After tí bàbá Ọbásanjọ́ sọ pé àwọn di born again, wọ́n bá tún bọ́ ọ̀tà. Wọ́n ní Yorùbá, only big fool will say Ifá is nothing. Ọbásanjọ́, wọ́n ní lóòótọ́ Kristẹni làwọn o. Ẹ lọ kà wá lórí gbogbo pépà o. Wọ́n ní lóòótọ́ Kristẹni onígbàgbọ́ làwọn. Wọ́n ní ṣùgbọ́n àwọn ò kó Ifá, àwọn ò kó iyán Ifá kéré. Àwọn bàbá yìí ti tàn wá jìnnà. Ọbásanjọ́, you see, tí àwọn bàbá yìí, wọ́n ní nǹkan tí wọ́n ń ṣe lábẹ́lẹ̀. Wọ́n máa gba post kan, wọ́n lọ church, wọ́n lọ fi dúpẹ́, wọ́n lọ mọ́ṣáláṣí, wọ́n lọ fi dúpẹ́. Tó bá gba promotion, tó bá retire, tó bá ṣe everything, wọ́n á máa lọ síbẹ̀ yẹn, wọ́n á máa lọ ṣèdúpẹ́. Ṣètìrí nísìn, bàbá ní ó lé ọ̀dẹ̀. Ohun táyé bá sọ ẹ̀ dá, ṣe bóun náà ó fi ìbú ẹ̀ bódọ́lá. Ohun táyé bá táwọn báyìí sọ wá dànù fi ń bú wa. Àwọn náà sọ fún wa o. Tàbá rí bàbá tó bá ń ṣẹ̀sìn, kí ló tó bá tó jọ́nà tún wá jẹ́wọ́ nípa àsìkò jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ la wà. Ẹ jẹ́ kí màmú sọ̀rọ̀ náà. Sultan of Sokoto, ẹ jẹ́ káwọn bàbá wa sọ̀rọ̀. Mo ń padà bọ̀ wá bá yín, ṣùgbọ́n káwọn bàbá wa kọ́kọ́ sọ̀rọ̀ náà. Ìmáàmù, ẹ bá wa gbóhùn sókè. Ìmáàmù ilẹ̀ Yorùbá, àwọn náà ọmọ Ọlọ́run ní jẹ́ rí ìbínú yín.
Ní ilẹ̀ Yorùbá, Ṣẹ̀ríà ò lè work ní ọ̀dọ̀ tiwa.
Kò lè work.
Torí pé General language wa tá à ń sọ, èdè tọ́lọ̀ fún wa láti bẹ̀rẹ̀, òun náà ni ìran Yorùbá.
Kò lè work. Àbí?
Tá a máa sọ pé ìran Yorùbá, ẹ̀sìn mẹ́ta ló wà nínú ẹ̀. Ẹ̀sìn tá a kọ́kọ́ bá, òun náà ni ẹ̀sìn ìṣẹ̀ǹṣe kí Christianity tó dé.
Ìwà gba ìlànà ìgbọ́dọ̀ wá di wàhálà.
Nígbà tí Christianity dé, òun náà bí ọmọ, ó tún bí Islam.
Ó bí Ìsìlámù.
So ní báyìí lónìí, nílẹ̀ Yorùbá, a ní 27 million population Christiani.
A dẹ̀ ní 23 million population Muslim, a dẹ̀ ní 10 million population àwọn oníṣẹ̀ṣe.
Ìṣẹ̀ṣe tán bá ń lẹ̀ wá o.
So ní gbogbo àpapọ̀ ọba tó wà nílẹ̀ Yorùbá lónìí, ààrí 972 ọba aládé tó wà nílẹ̀ Yorùbá. So tá a bá ní ká gbé sẹ̀ríà wọ̀, yóò contradict nǹkan tá à ń bá bọ̀ tẹ́lẹ̀ nínú òfin tiwa. Àwa tá a wà ní South West, a mọ̀ yí pé àwọn kan sọdún eégún. Àwa tá a wà ní South West, a mọ̀ pé àwọn kan sọdún Christmas, kan sí ọdún àjínde. Àwa tá a wà ní South West, a mọ̀ pé àwa kan sọdún Ramadan àti ọdún Iléyá. So tí àwa kan bá wá decide lọ́dọ̀ tiwa pé sẹ̀ríà o, àfẹ́mọ́ ìlú lọ́dọ̀ tiwa nílẹ̀ Yorùbá, so ó túmọ̀ sí pé sẹ̀ríà mi ni pé obìnrin tí ń borí, tí ò borí, àmọ́ bàjẹ́.
Peacefully. Sẹ̀ríà kọ́, Sàlámì ni. Abẹ́ orí ẹ̀ ní pẹ́ẹ́wù.
Ibi tí wọ́n bá ti mu ọtí nílẹ̀ Yorùbá, sẹ̀ríà ó máa takò. Ibi àwọn tó bá ń ṣe oríṣiríṣi nǹkan, sẹ̀ríà ó máa takò. Sẹ̀ríà dẹ̀ ní àwa tí ilẹ̀ Yorùbá ò lè gba irú nǹkan báyẹn, kò lè work lọ́dọ̀ tiwa.
Kò lè work.
Tó ní òfin lè work ni pé ibi tí wọ́n ti ń ta ọtí ní brewery lẹ́kọ̀ọ́, owó tán ń gba pa níbi brewery yẹn, òun náà wọ́n fáwọn North tán sọ pé àwọn ò lè, àwọn ò fẹ́ sẹ̀ríà.
help wọn ní
So ilé aṣẹ́wó ní hòtẹ́ẹ̀lì, owó tán pa ń bẹ̀, òun náà wọ́n fáwọn North náà ló jẹ́ kó dùn fún wa fún pẹ̀lú nǹkan tí President Tinubu ṣe lérí ọ̀rọ̀ reform bill, lérí ọ̀rọ̀ owó, pé ntí kálukú bá ń pa ní state ẹ̀ náà nìkan mọ̀ fi tó state yìí ṣe. So therefore, sẹ̀ríà nílẹ̀ Yorùbá kò lè work lọ́dọ̀ wa tá a bá fẹ́ dá ogun sílẹ̀, torí pé tí ó fi dá ogun sílẹ̀ mẹ́rin pé kéèyàn ọmọ lọ títí ní sèkọ́ wọ níkà kẹ wá gbé kẹ́ni pé ẹ̀yin Mùsùlùmù pé ẹ máa nà ní blálà, torí pé kò sí sẹ̀ríà Ìsìlámù. So ẹ pé ó ti di ìjálẹ̀. So nígbà tó pé bóyá population àwa tá a jẹ́ Muslim, àwa la dominate gbogbo ilẹ̀ Yorùbá. So Christian wà ń bẹ̀, Muslim wà ń bẹ̀, ẹlẹ́sìn àbáláyé wà ń bẹ̀. Ẹlẹ́sìn àbáláyé sì ní òun ní àkọ́kọ́ ẹ̀sìn tọkọ wà ńlẹ̀ Yorùbá kó tó di pé Muslim dé, kó tó di pé Christian dé. So nípa ọ̀rọ̀ yẹn, nípa ọ̀rọ̀ sẹ̀ríà, kò lè work ní South West, torí pé àkìsípà àwa nìkan la jẹ́ ẹlẹ́sìn. So àwọn kan tó fẹ́ máa ṣe nínú ẹ̀sìn sẹ̀ríà táwọn sọ ni pé wọ́n kọ́kọ́ fẹ́ tì bọ̀ ẹ pé agenda àwọn North ni. Kí ni wọ́n fẹ́ tì bọ̀ ni pé wọ́n kọ́kọ́ sọ pé ẹ máa dájọ́ ọkọ àtìyàwó. Wọ́n kọ́ wọ́n tàn wá ní o, wọ́n ní ẹ máa dájọ́ ọkọ àtìyàwó nínú sẹ̀ríà. Lẹ́yìn rẹ̀, ẹ tó bá fẹ́ pín ogún nílànà mùsùlùmí, ẹ máa dájọ́. Tó bàbá tó wá bí ọmọ nílẹ̀ Yorùbá, ìdílé kan, àárí mùsùlùmí bẹ́ẹ̀, àárí Kristẹni, àárí ẹlẹ́sìn àbáláyé. So tí bàbá bá bí ọmọ tó jẹ́ mùsùlùmí, tọ́mọ ẹ padà wá lọ ya Kristẹni, so ilẹ̀ Yorùbá lọ́dọ̀ tiwa, àá ní ká pín ogún fún un. But àwọn wa tán bá ní kó lo sẹ̀ríà, sẹ̀ríà ò ní pé ó ti tako ẹ̀sìn Ìsìláàmù, pé nígbà tó ti lè kó ní mùsùlùmí tó ti di Kristẹni, ẹ̀ kò lẹ́tà àti pín ogún. So tán bá gbérú ọmọ bẹ́ẹ̀ lọ sí court sẹ̀ríà, sẹ̀ríà mọ̀ sọ fún pé kò lẹ́tà àti pín ogún. Nílẹ̀ Yorùbá, ọmọ rẹ̀ ya Kristẹni, ọmọ rẹ̀ ya mùsùlùmí, wọ́n á pín ogún fún normal ni. So sẹ̀ríà ńkọ́ ò kò lè work nílẹ̀ Yorùbá ò tá a bá fẹ́ dá ogun sílẹ̀.
Bàbá wa tẹ́ ń wò yẹn, àwọn ni bàbá wa Adúbíàgbà, Chief Imam ilẹ̀ Yorùbá. Àwọn ilẹ̀ ń wò yẹn, àwọn ni wọ́n ń sọ̀rọ̀ yẹn. Abdulrahim, àbí kí lórúkọ wọn? Àdúrà nígbà, bàbá wa Abdulrahim Àdúrà nígbà, the Chief Imam of Yorùbá land, àwọn ilẹ̀ ń wò yẹn. Àwọn ni wọ́n ń sọ̀rọ̀ pé Sharia law ní ilẹ̀ Yorùbá kò lè ṣiṣẹ́, ìnáfi kò lè work, kò lè work. Mo lẹ ti ń gbé bọ̀ bí Sharia law wá sílẹ̀ Yorùbá, kẹ máa wá gé wa lápá, gé wa lórí, gé wa lọ́rùn, gé wa lẹ́sẹ̀, kò sí ní tó jọ. Now, ẹ jẹ́ ká ka nǹkan tí Chief Imam, mo ní Chief Imam of Sokoto àbí Sultan of Sokoto tó sọ. Bá mi download Tap Tap Send. Ẹ aṣẹ́wó ń kí yín o, gbogbo owó là ń ṣẹ́. Ẹni owó tẹ bá fẹ́ ṣẹ́ ni, ẹ anywhere tẹ bá wà tẹ fẹ́ ṣẹ́ sí náírà, no hidden fees, direct deposit dẹ̀ là ń ṣe. Owó yín tààràtàrà ó ń lọ sí account ẹ̀ ń tẹ́ send ẹ̀ sí ni. Kò ní dandan kọ́ ni kọ́ ní dollar account kó tó gba owó lọ́dọ̀ Tap Tap Send. Ah, ẹ má gbàgbé láti lo promo code mi o, Abiola TTS. Ìyẹn gan ló lè dìjà láàrin mi àti yín. Ẹ jọ̀ọ́, ẹ ká lọ sí Sharia. Ọ̀rọ̀ tí Sultan of Sokoto sọ, àti padà fa wèrè lọ́yàn. Ah, nílẹ̀ Yorùbá. In the name of Allah, the Beneficent, the Most Merciful. Nigeria Supreme Court for Islamic Affairs, NSCIA. Ah, teacher mi ní school. Ah ah, o ò lè ka NSCIA yẹn direct bẹ́ẹ̀ yẹn. O ní láti sọ bracket open NSCIA bracket close. Gbogbo ẹ̀ náà àpàdà fi ń sọ ọmọ ọ̀dọ́ ń lo òyìnbó ni. Ṣùgbọ́n àdúpẹ́, àdúpẹ́. Any condition téèyàn bá wà láyé, kó máa dúpẹ́ ni. Àdúpẹ́, àdúpẹ́. Now, national headquarters National Mosque Office Complex, Central Business District, Abuja, FCT, Nigeria. Ẹ rántí ayé Buhari, wọ́n bá ti gbé àwọn agbésùnmọ̀mí báyìí, wọ́n á ní kó máa gbé wọn bọ̀ l'Àbújá, wọ́n á ní kó máa gbé wọn bọ̀ l'Àbújá. Before you know it, wọ́n ti release wọn. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, àwọn àti Tinubu, ọ̀rọ̀ wa ló sọ wọ́n di bestie, ọ̀rọ̀ wa náà ni ó padà tú wọn ká. Ṣé kó máa lọ bẹ́ẹ̀, ọmọ Yorùbá? Àwọn àti Tinubu, wọ́n yẹ mú ẹpọn ara wọn dání ni wọ́n yìí ní róbówó gbàgbọ́ lóní róbóróbó lóní fún wọn nídìí ìwòrò lóní róbóróbó, wọ́n fún àwọn lóní róbóróbó báyìí ni. Gbogbo tó máa ṣẹlẹ̀, tó máa mú orí àwọn ọ̀tá wa, tó máa sọ wọ́n papọ̀, tá máa fi gba Yorùbá nation, ó yá, Olúwa, ṣe ní kíákíá. Ẹ sọ́dọ̀ àdúrà ní comment section. Olúwa o, ó tó máa mórí àwọn ọ̀tá wa, tó máa fi papọ̀, tó máa fi dàpọ̀, tó máa fi dú, tó máa fi fọ́ orí ara wọn, tó máa fi gba Yorùbá nation. Olúwa o, ó yá, fún wa lómìnira tiwa lásìkò ní kíákíá. Fún wọn ní ẹ fẹ́ gbẹ̀mí ara yín. Ṣé kò máa lọ bẹ́ẹ̀? Ṣó tí ń clear báyìí? Wọ́n ní kò sí ní tó jọ. Àbújá náà ti lọ kọ lẹ́tà wá. Wọ́n fi website wọn sí, wọ́n fi email wọn sí. Wọ́n ní press release NS kìnnìkan kìnnìkan, ẹgbẹ́ kan nìyẹn wà. Date 29th Rajab 1446 AH, 29th January 2025. Live and let live. Wow, live and let you guys live. Ṣáwa lè fẹ́, àwa la àfẹ́ kẹ́ live, àbẹ́yìn lè fẹ́ ká gbé ayé lórí ilẹ̀ àwọn bàbá wa? Let's go ahead. Ìfẹ́ kára kan mi púpọ̀ comment section, mi fẹ́ gé pé èmi ni màá sọ gbogbo ẹ̀. The Nigerian Supreme Council for Islamic Affairs, NSCIA, under the leadership of its President General and Sultan of Sokoto, His Eminence Alhaji Muhammad Saheed Abubakar, CFR, MNI. Oyè pọ̀, bàbá olóyè rẹpẹtẹ. Sultan of, I don't know, Sultan of Sokoto dá sí àfíà wa ní ilẹ̀ Yorùbá. Kò sí wàhálà, ẹ jẹ́ ká kà síwájú. Is particularly disturbed about the high spate of intolerance and disregard for the rights of Muslims, especially in the southern part of the country. The most recent of this is the development emanating from Ekiti State, where the effort of Muslim community to set up an independent Sharia arbitration panel was met with unwarranted resistance and the objection, objection, my lord, from both political and traditional quarters. Oh. Ta ló sọ fún yín pé ẹnu Yorùbá òkú? Yorùbá, mo máa ń sọ fún yín, Yorùbá, a lè máa bára wa jà o, a lè máa ṣe kéta ara wa o, ṣùgbọ́n tó bá di pé nìkan gbé ogun ti ilẹ̀ Yorùbá lọ́wọ́ tá a wà yìí, mo ń bí yín ní ọmọ Yorùbá pé kí ló ń ṣẹlẹ̀? Ṣé kìí ṣe pé ẹ ti lọ? Èwo nínú yín, èwo nínú ẹ̀yin ìyá yìí ló lọ ṣàdúrà? Ẹ jẹ́wọ́ fún mi o. Èwo ni yín ló ṣàìsùn? Èwo nínú yín ló lọ sórí òkè? Èwo nínú ẹ̀yin mùsùlùmí tó dáa lẹ ti lọ ṣe àdúrà? Èwo nínú yín ló gba àwẹ̀? Ó yẹ ṣàlàyé fún mi. Èwo nínú ẹ̀yin oníṣẹ̀ṣe ló lọ rúbọ tó fi jẹ́ wípé ẹnu Yorùbá òkú, ẹnu Yorùbá kò ẹ̀dẹ̀ systematically ẹ̀dẹ̀ erase ẹ̀ kú? Sultan of Sokoto sọ pé àtàwọn ọba àtàwọn politician Yorùbá, wọn náà pawọ́pọ̀ báyìí ni. Wọ́n pawọ́pọ̀ lé Sharia law lórí ni o. Wọ́n ní lórí ilẹ̀ wa kọ́, kò jọ o, kò jọ o. Wọ́n ní ẹ̀wí fàlejò kọ́ lọ, ẹ ti ṣàṣàrà bá gbọ́, ẹ̀wí fàlejò kọ́ lọ o, ẹ ti ṣàṣàrà. Wọ́n láwọn politician Nàìjíríà South West àtàwọn ọba wa, àwọn bàbá ń bàbá, àwọn ọmọ tó yẹ pé àwọn ọmọ tó set, àwọn ọba wa, wọ́n like nǹkan tó pọ́n. Ṣàṣà náà ìyàwó àwọn ọba wa ni ò pọ́n, wọ́n like ọ̀lẹ̀lẹ̀ òòjọ́, àwọn ọmọ tó sẹ́ńgẹ́, àwọn bàbá ń bàbá tó fi ń yọ́gẹ̀, tó bá ń lọ òde báyìí, tó máa ní ó yá, olórí, olórí mẹ́rin bí olórí mẹ́jọ bí, ó yẹ ìṣíwájú ẹ lọ sẹ́yìn, ó yẹ máa nìṣó. Táwọn bàbá wa náà, Tó máa gàsọ̀, tó máa ṣọrùn bí ọrùn ọlọ́jọ̀jọ̀ báyìí, adé wọn báyìí, wọ́n wá ní kọ́lọ̀ dàpọ̀ dúdú bò wọ́n lójú. Àwọn bá yarí. Àbá àwọn politicians wa, àwọn yẹ pé ó ṣe fàájì kú, bó ṣe ń gbólóṣó nínú ilé ló ń gbólóṣó internationally. Tó bá mú yín, ẹ̀yin politicians yẹn, tó bá mú yín, tẹ bá gbé olóṣó, tó bá he yín, ọ̀yà àyàrí wọn láwọn ò fẹ́ Sharia law. Ẹ lè jẹ́ kí Emir of Sokoto máa pariwo báyìí, kódà o. Ẹ jẹ́ kí Sultan of Sokoto máa pariwo, kò sí wàhálà. Ṣẹ́yìn fẹ́ Sharia law? Kí anybody má gànú sórí péjì mi o. Ẹ kọ sí comment section, kọ́wọ́ máa lọ báyìí ni, kó ní kó máa kan tó bá fẹ́. Ẹ kọ iye comment tó bá lè kọ. Wọ́n both political and traditional quarters ni wọ́n yarí. Ẹ̀yin kọ́ṣẹ́ yìí náà yarí àbẹ́ yarí? This is coming barely few weeks after the announcement of the inauguration of a Sharia panel in Oyo State generated unnecessarily anxieties, thereby leading to its indefinite postponement. Oyo State, ṣe mọ̀ pé ń jọ́ mo kó fáwọn Èkìtì, Ọ̀yọ́, ẹ̀yin dà? Ẹ̀yin ààrẹ àdìmọ́fù kọ́ ni. Ok, àtẹ̀yìn ọmọ Ọ̀yọ́ tẹ́ tó wà ní péjì mi, tí n bá mú yín sọ́wọ́, tí ẹ bá dìde kẹ́ ẹ síwájú káwọn ọmọ Yorùbá tó kù ká gbárùkù tì yín lẹ́yìn wípé we are one. Tí n bá mú yín sọ́wọ́, wọ́n lè postpone tọ̀yọ́ State ni. Ẹ postpone àbẹ́ ẹ dissolve ẹ. Ẹ gbọ́dọ̀ bẹ ìwé adé sọ pé kí wọ́n dissolve ẹ. Mo jẹ́rìí yín, ẹ jẹ́ postpone ẹ. Àwàdà lẹ́ ń ṣe. Ẹ ṣe kí ni? Èyí fans mi tẹ́ bá jẹ́ ọmọ Ọ̀yọ́, ó yá, owó yín dà? Èyí tẹ̀tẹ̀ kí n ṣe ọmọ Ọ̀yọ́ náà, ó yá, owó yín dà ní comment section. Ẹ bá wá pe àwọn tó lẹ́nu ní tó jẹ́ ọmọ Ọ̀yọ́ ọ̀hẹ́sì, ká bá mú yín sọ́wọ́, kẹ́ síwájú báyìí, ká tẹ̀lé yín ni. Ẹ rí àwọn Èkìtì sí wa, tá a pè wọ́n, tá a kọlu wọn out ń sìn. Àbẹ́ Èkìtì, mo rí wọn nínú oòrùn, wọ́n làágùn báyìí ní wọ́n gbé fóònù káàkiri. Wọ́n ní, "Yes, now you guys are talking." We must move as one. Ọ̀rọ̀ ẹni Yorùbá kò yẹn, ọ̀rọ̀ yẹn ti kọjá. Ẹni Yorùbá ti kò, tó bá ti bá ojú báyìí, gbọ́dọ̀ bá imú ni. Ọ̀yọ́ State, Ogun State, kìíní kan State, Lagos, gbogbo wa báyìí ọ̀kan ni wá. The Independent Arbitration Panel, which is voluntarily platform designed solely for the resolution of civil and the marital disputes among consenting Muslims, was to fill the inexplicable vacuum created by the failure of the political elite in southwestern Nigeria to establish Sharia courts as allowed by the Nigeria Constitution in southwestern states, despite the huge population of Muslims in the region. Ah ah, èyìnbó yẹn pọ̀. Ṣe pé ó wà kó lù ẹ gé rẹ̀ jẹjàre wọn kó lù ó gbédè. Ah, Sharia law, ẹ wá lọ dísípà. Wọ́n ní báwọn ṣe pọ̀ tó after tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ State ń jọ̀wọ́ ẹ́ voluntarily platform lélẹ̀. Wọ́n láwọn kan bá yín parí ìjà ìyàwó àtọkọ, ọ̀rọ̀ ogún, marital affair, resolution of civil matters. Àwọn ọ̀rọ̀ èmi ò mọ̀ bóyá kò sí kóòtù mọ́ ni, but one is allowed under 1999 constitution, which àti ń pariwo pé 1999 constitution yìí, Abdulsalamu ló kọ́, tó dẹ̀ fi Sharia law sí. Aláàfẹ́ ẹnì kan abájọ àṣé wọ́n ní hidden agenda nínú 1999 constitution lóyún sọ pé àwọn ò fẹ́ o, àwọn ò fẹ́ kàn tún àti ẹ̀fẹ́ ṣe 1999 constitution mọ́. Kí lẹ fẹ́, ọmọ Yorùbá? Ẹ lè bá mi kọ́ àfẹ́ náà àti ẹ̀fẹ́ nǹkan nítorí bá mọ̀ pé ẹ̀fẹ́ gangan, bá mi kọ́ sí comment section kó ṣì dànù. Ẹ pọ̀, ẹ pọ̀, ṣé wàá pọ̀ yàrá ta nílẹ̀ lọ ni? Wẹ́ẹ́ oníkàkùn tẹ̀ tí ń padà sílé náà. Ẹ ṣáà gbọ́ kan tó bá Sanjọ́ sọ. This and other cases, such as denial of rights of female students to wear the hijab despite a Supreme Court judgment, are nothing but calculated attempts to prevent Muslims in the region from practicing their faith. Wọ́n ní gbogbo eléyìí tẹ́ ń ṣe despite their population, even àwọn Muslim students tí wọ́n ní kó máa lo hijab ní school, wọ́n ní àwọn South, àwa Yorùbá, that we are Yorùbá people, the south west of Nigeria, Wọ́n ní à ń deny àwọn ọmọ àwọn obìnrin láti lo hijab ní school. But èmi ò bí àkíní yìí lè. There are some schools called Muslim schools, Islamic schools, tó yẹ pé all Western education, all Western subjects ni wọ́n ń ṣe níbẹ̀. You can actually take your children to there. Let them go there and put on their hijabs. In every society, there are rules, there are regulations, there are protocols that if you want to belong to that society, you have to abide by the rules and regulations, including the protocols of that society. The bá fẹ́ kọ́ ọmọ yín máa lọ sí school, it is well and good with hijab. We have Muslim schools that teaches the same subjects as the missionary schools. Let them go there. Ẹ gbá ọmọ yín sí school yẹn. Mi ò gbóyìnbó, no English jàre. Bí mo ṣe máa sọ pé ẹ lọ kọ́ àwọn fẹ́ pé ẹ employer, pé ẹ employer àwọn ọmọ yín sí school. Èmi ò mọ òyìnbó wo náà máa ń lò pé kíyàn kọ́ ọmọ sí school. Ẹ lọ kọ́ àwọn ọmọ yín lọ sí school yẹn, kó lọ máa kàwé níbẹ̀. Ìyá mi gbàgbọ́ òyìnbó yẹn o. No English o, no English. Me no go school, no English. Ẹ lọ kọ́ àwọn ọmọ yín síbẹ̀ kan. There are missionary schools that you cannot go there with hijab because they are missionary school. You have to put on your beret or better still, wàá sórí ẹ̀ kalẹ̀. Àwọn missionary náà wà níbẹ̀. A lady from missionary school or from Christian background or a child from Christian background tó wá lọ sí Islamic school must, it's a must, he or she must put on hijab, tó pé school tó ń lọ, rules and regulations wọn nìyẹn. Ọmọ mùsùlùmí tó bá wá wò pé òun lọ sí Islamic school, òun fẹ́ lọ sí missionary school, must likewise avoid putting hijab on his or her head. Ó lè lo beret, school beret máa ń wà. So ìyẹn ó wà ní ẹ̀gbẹ́ kan. Àmọ́ bí àwọn oníṣẹ̀ṣe school náà máa tó dé, bí àwọn oníṣẹ̀ṣe náà máa, they should allow oníṣẹ̀ṣe people to be putting kí ni tiwọn, ikin, ṣé kí ikin kọ́ ló máa ń pè kí nìyẹn, ilẹ̀kẹ̀ tó máa fi sọ́wọ́ yẹn, kó máa fi sọ́wọ́. Ẹ má ní wá lára o. Ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ là ń ṣe, àti mùsùlùmí àti Christian tó oníṣẹ̀ṣe, gbogbo ẹ̀ là ń ṣe. Ẹ má kó ṣì wá sílẹ̀ wa, kó ṣì dànù. Wọ́n ní ẹ̀fẹ́ kan practice faith wọn ni. Alábòsí. Ohun táyé bá sọ ẹ̀ dá, ṣe bóun náà ò fi ìbú ẹ̀ bódọ́lá. Ohun táyé bá sọ ẹ̀ dá, ayé ilé. Ohun táyé bá sọ ẹ̀ dá, ṣe bóun náà ó fi bù ẹ̀ bódọ́lá. Mo ní gba wèrè, mi ò gba wèrè. Táyé bá ti fi kan lù ẹ́ báyìí, tó bá ti ní ìgbà, ohun tó bá ní jẹ, má fi run mú. Àti ń gbà díẹ̀ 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 díẹ̀. Ẹ ṣáà mọ̀ pé kí lórúkọ ẹ̀, Sultan of Sokoto, òun ló lórí ìsìlámù, ó ló máa sọgbà tó máa ṣe ọdún, tó máa gbàwẹ̀, tó máa jẹun, tó máa túnu, tó máa ṣe gbá, tó máa ṣàwó. Wọ́n ti róòrùn o, wọ́n ní wọ́n ti róòrùn, àwọn tí ì pe irun láti rí àwọn pípọ̀ ìgbà wá. Ẹ wo. Meanwhile, arbitration of the Sharia Court of Appeal, just like the customary Court of Appeal, which all of them have on bracket, are provided for the 1999 Constitution as amended of the Federal Republic of Nigeria, section 6, section 275, confirming the legality of both initiative. Wow. So section 2 2 kìíní kan wà, 275, tó confirm ẹ̀. Àwọn tó ń pààyàn ní ilẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ kí àwọn àgbẹ̀ lọ sóko, section kí la máa rí tó confirm pé kán lọ dè wọ́n, má gbà kó pa wọ́n, kán pa wọ́n dànù? Àbí ìyẹn kò sínú òfin? Àwọn wèrè tó ń jẹ́ kó ń jẹ́ wọ́n nílẹ̀ Yorùbá, section kí ló ní kán bẹ́ orí wọn dànù, àbí kán lọ dè wọ́n má gbà, àbí kán lọ jù wọ́n dànù sínú òkun? Ìyẹn ò ní section. Kò sí wàhálà, kò sí wàhálà. Ṣé ìfẹ́ ṣẹ̀ríà lọ? Àwọn ò fẹ́. Èmi ò bá wù yìí, èmi ò fẹ́ ṣẹ̀ríà lọ lórí ilẹ̀ wa. Aláwọn ọmọ tó dáa, àwọn ọmọ tó gbọ́gbọ́, ọmọ tó ṣan, ọmọ tó aláwọn ọmọ tó ṣan nílẹ̀ Yorùbá, tó dúró dáadáa, tó gallant, àwọn obìnrin wa tó fine, àwọn ọkùnrin wa tó bá ṣe tán báyìí, tí wọ́n mú beards wọn, tí wọ́n dress ẹ̀, tó máa shine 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 shine. Wàhálà àwọn ọkùnrin wa, wọ́n máa nà ní, tó wọ́n máa ga nínú wọn báyìí, wọ́n máa sígbọ̀nlẹ̀ ní, wọ́n máa dúró, àwọn pọ̀ mọ́ dúró, tó wọ́n máa sanra nínú wọn báyìí, wá rọ́bọ́tọ́ rọ́bọ́tọ́ báyìí ló wọ́n máa dán, adún máa dán, àgùntà ṣọ́ lò. Tó bá lè máa kúrú láwọn ọkùnrin báyìí, wọ́n máa já kúrú yẹ dúró ní orí àwọn obìnrin náà. Tó bá máa ṣàyà bá wọn ṣàyà gbàǹgbà ni.
Tó máa ṣẹ̀yìn bó máa ṣẹ̀yìn kẹ̀lẹ́gbẹ́ ni mí àṣewájú á tún ṣẹ̀yìn nílẹ̀ Yorùbá. Àwọn Ọlọ́run dá dáadáa jù, àwọn la fine jù. Ojoojúmọ́ ni máa fi, I am proud to be a Yorùbá woman. Ọmọ Yorùbá ni mí, Yorùbá wuyì lórúkọ mi. I am proud to be a Yorùbá woman. Gbogbo àwọn ẹwà tọ́lọ́run fún wa yẹn, tọ́lọ́run sọ pé ẹwà tọ́lọ́run fún àwa obìnrin ilẹ̀ Yorùbá, ká wá kó sínú àpò, kò sí ní tó jọ kó ẹ ń no, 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 báàbù, kò sí nǹkan tó jọ, kò sí ní tó jọ sẹ́ẹ̀, a lè kó sínú àpò. Ẹlẹ́ ẹ gbogbo ọtí tó máa múlẹ̀ Yorùbá ń sìn, ẹ fẹ́ kọ́ mu sí lọ́dọ̀ tí so àwa ní ká mú tí ká já sí kọ́tà. After yẹn, ká wá kówó ẹ̀wà fẹ̀yìn kẹ́ máa fi ṣe ayé wèrè iṣẹ́ àwọn tó ní. Kò sí ní tó àfẹ́ Sharia law. Mufti, àfẹ́ Sharia law. Olúwo tiẹ̀ kọ́, Rashidi ọmọ wo, àfẹ́ Sharia law. Sultan of Sokoto, àfẹ́ Sharia law. Ọ̀ní tọ́ni bá múra tán báyìí, wọ́n daṣọ yẹn báyìí, ah, wọ́n máa ṣọ yẹn. Mo like kíní yẹn kọ̀ọ̀kan. Àwọn bàbá tó bá múra tán, wọ́n pa kájà, ah, àwọn kọ́rọ́ bọ́tọ́ bí ọkà ìbára ṣe máa ń pè wọ́n. Wọ́n máa ta ní ká kó kinní sọ́wọ́, ká kó sẹ́sẹ̀, ká bu gbogbo, kò sí ní tó jọ, kó ṣì dànù kó lórí ilẹ̀ wa. Àfẹ́ Sharia law. Yorùbá Wuyì lórúkọ mi, Yorùbá Wuyì lèmi ń jẹ́. If you are seeing this page for the first time, I am the one and only Akalolu of Yorùbá land. Adáwọn ilẹ̀ Yorùbá, wọn jọmọ lẹ́yìn lẹ́yìn tí òpin méjì abẹni ọmọ òṣè pààrọ̀ tó máa pààrọ̀ tí wọ́n máa déwájú federal government tó máa sign ẹ̀, ó máa déwájú Elédùmarè yóò kí Ọlọ́run lọ́fẹ̀ẹ́ o. Ó máa kú bí 99 times 99 times. Ah, dey play. Ó tó bá padà wá sáyé, kó wá di mẹ̀túsẹ̀là, kó wá bá àwọn family kó jẹ́ máa ṣe wèrè. Ṣé ẹ̀ ń ṣeré náà abẹ́ ń ṣe èrè lórí ilẹ̀ tí ṣà kẹ́yìn kan má ganu sórí péjì mi. Ṣe tẹ́ thumb up lórí show yìí? Ó yẹ follow me for more. Ṣe ti share ẹ? Kọ tí ń sí comment section. Ṣe fẹ́ Sharia law? Gbẹ̀yìn obìnrin wa tẹ̀ ṣàyà gbẹ̀ngbẹ̀, tẹ̀ ṣe dí gẹ̀ǹgẹ̀, wọ́n á sọ gbà, wọ́n á sọ yín nígbà ní gbẹ́ni ẹ wọlé kó dàpọ̀ bo ara láìkì fàájì. A máa ṣe party, a máa ṣe party. Ẹ jẹ́ kó rí fapò o. Bá sí ìlú òyìnbó tó lúwẹ̀ẹ́ wà tó yẹ pé kíní kan wà, ṣe fàájì wa lọ party, àjọ àṣà Àyìndé Yorùbá tó rogún wá. Ẹ má sọjọ́ mi sùkà, ẹ má fẹjọ́ mi ṣèké, ẹ má rojọ́ mi fẹ́ni tí yóò fẹ́ràn mi. Yorùbá tó rogún wáyé o, Yorùbá tó rogún wáyé yá, èmi àjò ìjọ ẹ kà á wòran o. Mo ti ń polówó Wàsíù Àyìndé. Iṣẹ́ yọpì wọ́n ń jẹ́ àwọn ayọ́pì kó ṣì dànù. Ẹ see you on my next show. Thank you, my fans. Wait, mo ti gbé ṣòro síbòmí. I will see you on my next show. Thank you.